Ṣé ò ń ṣeré ni? Ìwà títa ni? Ìwà títa ni?
Ó tún ti zẹ́ o.
Kí ló fẹ́ lọ ṣe lótẹ̀? Ṣé ò ń ṣeré ni? Ṣé torí oúnjẹ tó wà fún mi?
Nǹkan máa bàjẹ́ lẹ́yìn.
Hello.
Ọ̀gá mi, ọ̀gá tó fún wa ní jíjẹ, tó fún wa ní mímu, tó tún wá ń kóró sí wa lápò. Ọ̀gá ní ọ̀gá alálùbáríkà, ọ̀gá ní.
Oyè mi, oyè mi, oyè mi.
Ọlọ́sẹ̀ ọ̀gá.
Bọ́lá wa yìí. Bọ́lá wa yìí.
Àìwò ló jọ ṣọ́jọ́ mọ́ṣúárì ni.
Hòtẹ́ẹ̀lì lè nà.
Hòtẹ́ẹ̀lì náà ni náà.
Kí ló ṣẹlẹ̀? Kí ló wá ṣe lótẹ́ẹ̀lì?
Má bàa bọ̀.
Kí ló wá ṣe lótẹ́ẹ̀lì? Kí ló ṣẹlẹ̀? O ò sọ mi pé hòtẹ́ẹ̀lì à ń bọ̀ náà.
Ọdẹ lọ dáàmú ni.
O ò lè sọ mi pé hòtẹ́ẹ̀lì à ń bọ̀ kí n tẹ̀lé ẹ. Kí ló wá ṣe lótẹ́ẹ̀lì? Dá mi lóhùn.
Ó tẹ̀lé mi lọ eatery náà.
Ẹ náà eatery nìyẹn, ṣèbí wọ́n jẹun bẹ́ẹ̀ náà, lọ jẹun bẹ́ẹ̀ ni náà.
Kí wọ́n lọ máa ń ṣe lóòótẹ́?
Ẹ ti dáhùn o.
Mi tiẹ̀ mi ò.
Ẹ tó bá mọ èmi náà ló máa find out náà, má bọ̀.
Ṣé ò ń ṣeré ni? Ìwà títa ni? Ìwà títa ni?
Ó tún ti zẹ́ o.
Kí ló fẹ́ lọ ṣe lótẹ́ẹ̀lì? Ṣé ò ń ṣeré ni? Ṣé torí oúnjẹ tó wà fún mi?
Ó tún ti zẹ̀.
Ọ̀rẹ́ ẹ ti ń serious.
Kí ló ṣẹlẹ̀? Ẹ nà án. Kí ló ṣẹlẹ̀? Nítorí ẹ̀ ló mú wá sílẹ̀ tó oúnjẹ tó wà fún mi jọ. Torí ẹ̀ ló
Tó bá easy, ṣé o ṣe rí jẹ láti jọ?
Torí oúnjẹ. Torí oúnjẹ. Ee, elébi ni ẹ o.
Àlàyé, súnmọ́ mi.
O ò ní level, Ah, Jọ.
Súnmọ́ mi, ò ní level. Ó lè gbóúnjẹ lọ́wọ́ mi. Oúnjẹ lẹ́jọ́ ọmọ iná ta 10 7 ni.
Wèrè ti ṣẹlẹ̀.
Mo ti parí wèrè. Yé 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 yé. Olórí ibú lélẹ́yìí o. Ah, olóhùn ni ò ní level o. Oúnjẹ lórí oúnjẹ. Ah, ẹ gbà mí.
Má worry.
Ah.
Owó yìí tó jẹ́ mẹ́ẹ̀, bá mi tẹ̀.
Èló ni?
Ẹ bá mi tẹ̀ three Ẹ.
Jọ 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 jọ. 35.
Màá kálá ọgbẹ́ni bọ̀dé lọ́wọ́ ẹ̀ ni.
Ó yá.
Ṣí àpò ẹ, bá mi tẹ̀.
Mo ti ṣí.
Ó yá. nine zero 44 74 8321.
Ó yá, pè. Ó yá, máa pè. Má pè. Ó yá. Ibrahim.
Níbo? Fi charges lórí ẹ̀, mo kọ́ ṣépè fẹ́lẹ̀.
Ṣé olórí burúkú ni ẹ lọ?
Fi charges lórí ẹ̀tọ́.
Ṣé olórí burúkú ni ẹ lọ? Bóyá wọn ju. Ó sì máa bá charges.
Mo kọ́ ṣépè fún ẹ.
Lórí 35.
Aláyé bọ́ síbi
Ó dà, mo ti ṣe. Mo ti ṣe, mo ti ṣe.
Jẹ́ wo.
Mo ti wèrè lẹ́yìn, mo ti ṣe. Ṣé o ti wọlé?
Ẹ yá gba bí kọjá.
Ah, olórí ibú lélẹ́yìí o.
Má lọ, mi ò tẹ̀fẹ́ rí ẹ mọ́. Má lọ. Ah, ẹ má wọlé. Kí ló ṣẹlẹ̀?
Ọ̀fẹ́ jèrè ni.
Àwọn tí ń ti géètì ni. Ah, patronize yín, má bá mú tọwọ́ ẹ̀ yẹn. Màá fi yẹn gbọ́kadà dé bus stop.
Kíkà yẹn níbi jẹ.
Bá mú tọwọ́ ẹ̀ jọ, má fi jẹ́jẹ̀ fún ẹ.
Akọni.
Àlàyé kò yẹ kó lè lọ bọ́.
Ó yá wèrè o.
Making money is never easy, but with Secret Bets, I will tell you a secret there. Just register on Secret Bets and make use of my promo code Hebrew1, and then you stand a chance to win 145,000 naira instantly after your first deposit. Thank you. Yes, so tí máa ní kẹ́ tẹ̀ sí òpè ready láti fi charges sórí ẹ̀. So by December 6th, I will be live at Jare Live in Concert at Chill Heaven Lounge, Saturday, December 6th. Make sure you are there. Don't miss it and don't miss out. Thank you.